Àwọn ọmọ rẹ tó bí, ọ̀ ń fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ ká tó kọ́ ọmọ ọlọ́mọ tó fẹ́. Ó rí kọ́ fẹ́ràn ìyàwó kan jù kan lọ náà ni, àmọ́ kò sí lọ́wọ́ rẹ, ọkàn ni. Ọlọ́run ló sì lágbára lórí ọkàn. Ọlọ́run ò ní fìyà jẹ ọ́ lórí eléyìí. Eléyìí ò sínú ṣèdọ́gba tí wọ́n ní kó ṣe láàrin àwọn ìyàwó rẹ̀. Ìṣèdọ́gba lórí tó lágbára lórí ẹ̀, owó tó ń ná lé wọn lórí, ọjọ́ tó ń pín fún wa, ó gbọ́dọ̀ ṣèdọ́gba láàrin wọn lórí eléyìí. Torí Ànábì sallallahu alaihi wa sallam, tó bá pín owó àbí nǹkan èlò àbó pín ọjọ́ fáwọn ìyàwó rẹ̀, wọ́n máa sọ pé Allahumma hadha qasmi fima amlik fala talumni fima tamliku wala amlik, rawahu Abu Dawud. Ànábì máa sọ pé ìwọ Ọlọ́run, eléyìí ní ìpín tèmi o lórí ohun tí mo lágbára lórí ẹ̀. Ọlọ́run má bá mi wí o lórí tí wọ́n ní kápá lé lórí tèmi ò ní kápá lórí ẹ̀. Ọkàn. Ìyá ńlá wa Sauda bintu Zam'a Ummul Mu'minin radiyallahu anha, ìṣẹ̀lẹ̀ sọ́nà láàrin rẹ̀ àti ọ̀gá wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Sauda ó rí pé Ànábì ò nífẹ̀ẹ́ òun má fi tàtẹ̀yìnwá, ó sì rí i pé ìsọwọ́ tánàbí fi máa ń fà mọ́hùn tẹ́lẹ̀ kò fà mọ́hùn bẹ́ẹ̀ mọ́. Ìyá ńlá wa gbọ́n púpọ̀, wọn fẹ́ pàdánù àyè ńlá tọ́lọ̀ ń gbé wọn sí. Ìyàwó ànábì láyé, ìyàwó rẹ̀ ní lálùjánnà. Ìyàwó ànábì láyé, ìyàwó rẹ̀ ní lálùjánnà. Àyè ńlá tó ga jù pátápátá tánàbí ó wà làwọn ìyàwó rẹ̀ náà wà. Yàtọ̀ sí àgbéga ńlá títún bẹ fáwọn ìyàwó ànábì láyé bí wa azwajuhu ummahatuhum, àwọn ìyàwó ànábì àwọn ìyá wa ni. Wọn ọba àmọ́ bímọ kan fáànàbì, àwọn ìyá wa ni. Wọn ọba àmọ́ jẹ́ pé àwọn wọn bí wa, ìyá wa ni wọn. Bó lè yóò sì wá jẹ́ kí àyè ńlá yìí ọbọ̀ mayà lọ́wọ́. Sàwùdátù ó ti fura pa ànábì kò sífẹ̀ẹ́ yẹn tànàbì nísòmá bíi ti tẹ́lẹ̀. Ó wá sọ fún ànábì sallallahu alaihi wasallam pé wà ànábì, ọjọ́ tèmi tẹ́ ẹ máa fi wádọ̀ mi láàrin ìyàwó mẹ́sàn-án tànàbì rotéètì ọjọ́ láàrin wọn, èmi fi tèmi tọrẹ fún Aisha, nítorí pé Sàwùdátù ti rí pé ànábì fẹ́ràn Aisha. Ànábì wò sì gbé pamọ́, tèmi sọ wá ànábì lọ́wọ́, Ọlọ́run náà ló fi sí lọ́kàn bẹ̀. Gba wọn bí léèrè nǹkan níta ló fẹ́ràn jù nínú àwọn ẹ̀, ó ní Aisha. Wọ́n nínú àwọn ọkùnrin kọ́, ó ní bàbá rẹ̀ Abubakar. Tó Sàwùdátù ti rí pé Aisha lànàbì fẹ́ràn jù. Sàwùdátù wa sọ pé ọjọ́ tèmi tẹ́ ẹ máa fi wádọ̀ mi, mo bùn Aisha. Tá Aisha di méjì. Sàwùdátù gba kámú, torí kọ́ gba kámú láyé yìí ó pé yọ máa ṣẹ́kù ní Ummul Mu'minin. Nàmbà 2 yóò tún jẹ́ ìyàwó ànábì ní alìjẹ́nà. Torí délé ìwọ náà tẹ́kù ti pẹ́ tí wàá tọkọ tẹ́ǹtì jọ ń fa wàhálà torí kò nífẹ̀ẹ́ rẹ mọ́, dípò kọ́ ọmọ lọ nálé ológun ọba ara rẹ láyé àtàkùn àmàjẹ, ọ̀nà àbáyọ ni o. Ntí sì máa ń fa táwọn obìnrin efi léṣe òun náà ní gbéraga, ẹ̀tànjẹ àti ìjọra ẹni lójú. Èmi ní wàá yọ̀ǹda ọjọ́ tèmi fún kíni, ọmọ olórí ibú tó dé jẹta. Ọmọ olórí ibú ló pé yọ̀padà lé ọlẹ́ ọkọ, torí ọkọ rẹ̀ ń gba tiẹ̀. Tọ́ba yá ọkọ padà máa wò pé ẹrù lásán káyá òníwọ̀ yìí, tòyọ́ bẹ́tà kọ́ máa lọ lé yín. Tòtò má sì wá lé ọ tọ́ni kọ́ máa lọ lé yín, kò ní dá o. Torí ẹ gbogbo ẹ̀yin bàbá bàbá tó máa yín lọ lé ọkọ, ẹ máa gbìyànjú láti fi yí àwọn ọmọ yín pé lílọ lọ ń lọ yìí o, wọn náà lọ sọ pé ẹni tó fẹ́ fẹ́ nù o, yàrá rẹ á fi fún àwọn àbúrò rẹ ni o, kìí ṣe pé wàá lóde Ọlọ́fẹ́ yálé mo súbí o, kò sáyè. Ǹjìyàn pé bóyá tó o bá wá wò wá ọgbà kó fẹ́ ṣe jọ́kan ìjọ méjì o lè rí ibi sùn bí. Àmọ́ kó o tún akókò lé ọkọ gbàgbé ẹ̀, kò sáyè fún ọ́n bí mà. Tẹ́ bá ti kó àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́, wọ́n tún lé ọkọ wọn sí. Ọmọ pé lánàá ìwọ náà lọ́kọ́ gba tiẹ̀, ìwọ náà lọ́kọ́ ń gánmá. Lónìí ọlọ́sìn tún kádàrá pé kọ́ má nífẹ̀ẹ́ rẹ má bi ti tẹ́lẹ̀, kò sí wàhálà. Wọn náà rọra gbà àti wà nípò mánéjì ètò ọkọ rẹ gbé ọ sí torí ká lè bá àgbà láàfíà. Nígbà tí Ọlọ́run ọba ẹlẹ́dàá tó tún sọ fún wa nípa yíyarí tọkọ, àyà tó tẹ̀lé léyìí, ẹ rí i pé nípa yíyarí ti obìnrin, Ọlọ́run ní tí àwọn adájọ́ méjèèjì láti inú mọ̀lẹ́bí ọkọ, mọ̀lẹ́bí aya, tí wọ́n bá rí pàtúnṣe làwọn fẹ́ ṣe, Ọlọ́run ẹlẹ́dàá ó fún wọn ṣe kòǹgẹ́. Àwọn olùmọ́ni á gbọ́ yé látara àyà yìí wípé tí àwọn adájọ́ méjèèjì tí wọ́n bá rí pé pínpín lápín wọn yà, kò sí nǹkan tó burú náà ká pín wọn yà, kò sí tó burú ká pín wọn yà. Níparí àyà àtàwọn ọkùnrin náà bá yarí, Ọlọ́ni wa in yatafarraqa yughnillahu kullan min sa'atihi wa kana Allahu wasi'an hakima. Ọlọ́ni tí wọ́n bá túká, ọkọ ọgbà, ìyàwó náà kọ̀ láti ṣàtúnṣe, ọkọ padà kọ̀ ìyàwó, ìyàwó ní kàkà kó wọn ṣàtúnṣe, wọn yà sí khulu', wọn bá túká. Ọlọ́ni tí wọ́n bá túká, Ọlọ́run ọ̀rọ̀ oníkálukú wọn lọ́rọ̀ nínú níní rẹ̀ tó fẹ̀ tó gbòòrò. Ọkọ padà rẹ lómi fẹ́ tí ó nífẹ̀ẹ́, ìyàwó náà padà rẹ lómi tí ó fẹ́ tí ó fẹ́ràn rẹ̀. Torí pé ẹni tẹ́nìkan ọ̀fẹ́ rí, ẹnìkan tí ó mọ gánmọ, ó náà retí rẹ̀. Bọ́lọ̀ ti ṣe dálé ayé nu. Ìwọ ló súntọ̀ fẹ́fẹ́ mọ́ pẹ̀lú ògbọ́lọ́, ẹlòmínà ń bẹ tí ó fẹ́ tó wọn gba tiẹ̀. Tí ẹnìkan bá lọ ọ̀fẹ́ ọmọ, ayé ọ̀parí bẹ̀. Tí wọn náà bá lọ ọ̀fẹ́ nìkan mọ́, ayé ọ̀tán bẹ̀. Oníkálukú ọ̀padà rí tiẹ̀ tó ṣe pé yọ tẹ́ lọ́rùn. Wáyé o, ní àwùjọ wa, ní ìgbà tá a bá gbọ́ pé èdè òyédè aáwọ̀ ń bẹ láàrin ọkọ kan àti ìyàwó rẹ̀, láàrin ìyàwó kan àti ọkọ rẹ̀, àwa gẹ́gẹ́ bí alátúnṣe láwùjọ a gbọ́dọ̀ kọtí kún sírú ró báyìí. Ó yẹ ká gbìyànjú láti rí pa ṣàtúnṣe láàrin ọkọ àti ìyàwó ni. Báyà látòrí ẹni tó bá jẹ́ ẹni tó súnmọ́ ọkọ àti ìyàwó njù, tó bá jọ ń gbé ojú kan náà, kó gbìyànjú láti bá wọn pẹ̀tù sáwọ̀, kó wọn bá wọn lé àṣetọ́ni jìnnà, nítorí kí omi àlàáfíà kó lè bá a máa sàn láàrin ìdílé yẹn. Tí ẹ̀yin tẹ́ wà ń tòsí, tí àìgbọ́ra wọn yé, èdè òyédè wọn tó sojú yín, tẹ́ ẹ̀ bá rí sọ, ẹ fi tó àwọn ẹlòmíì létí nínú àwọn ẹni tó so yìí pé wọ́n jẹ́ alásùnmọ́ ọkọ àbí alásùnmọ́ ìyàwó, àbí kẹ́kẹ́ ẹ sọ fún imam ní mọ́sálásí ibi tí irú ọkọ báwọn tó bá ti máa ń ṣe sọ̀lẹ́. Torí ara ojúṣe àwọn imam náà nìyẹn, kí wọ́n gbìyànjú láti rí pé àwọn mùsùlùmí òde wọn dá, inú ilé wọn sì tòrò. Ìmáàmù ó pè wọn, yóò sì bá wọn ṣe àtúnṣe pẹ̀lú ògbọ́n náà. Ẹ rí i pé àwọn èèyàn tà tọ́ra àwọn náà ti ju ìmáàmù látàrí dídá tó dá sọ̀rọ̀ láàrin àwọn. Tó bá ṣeéṣe wípé ọ̀rọ̀ tí ìmáàmù bá wọn sọ wọn ọ̀gbọ́n wọn gbà, ká tó àwọn aṣíwájú mùsùlùmí lọ láwùjọ tá a bá wà kí wọ́n dá sí àwọ̀ yẹn, torí àti ìmáàmù àtàwọn aṣíwájú yòókù fún àwọn mùsùlùmí nígbà táwọn bá fẹ́ ṣe àtúnṣe lórí aáwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ẹnikẹ́ni, wọn bá jọkọ àtìyàwó, ọmọ àti bàbá, ẹ̀gbọ́n sábúrò, mọ̀lẹ́bí sí mọ̀lẹ́bí, alábàágbé sálábàágbé, mùsùlùmí sí káfìrí, Nítorí dájú òun náà ní pé táwọn mọ̀ nínú òfin Ọlọ́run, òun náà ni wọ́n fi ṣe àtúnṣe yìí. A sì máa ń pé fífi tọ́lọ́run, fífi tànábì yanjú áwọ̀ òní jẹ́ kí áwọ̀ tán pátápátá, tí ìfẹ́ tí ó padà wá gbapò àìgbọ́ra ẹni yé. Tó bá ṣẹlẹ̀ wípé gbogbo àwọn aṣíwájú mùsùlùmí wọ́n bá wá dá sí, ẹ̀yin bá lẹ́ẹ̀gbọ́, ẹ̀yin bá lẹ́ẹ̀gbà, ètò súnmọ́ òun náà ní wípé kí ọkọ àbí ìyàwó yẹn kó jẹ́ aláṣejù sí ló yẹ kí gbogbo àwọn mùsùlùmí ká bá wọn wí, kí gbogbo àwọn mùsùlùmí ká pàkíyèsí wọn lọ́nà tí wọ́n fi ní wá jẹ́ pé wọ́n kàn lọ́ máa dá yẹ̀yẹ́ ara wọn sílẹ̀ níwájú àwọn ẹni tí èsè mùsùlùmí. Bí kí ọkọ àti ìyàwó ọmọ gbọ́ra wọn yé, káwa kóra wa lọ sí kóòtù, èyí yòówù kóòtù náà lè jẹ́ tí ó bá ti jẹ́ kóòtù ṣẹ̀ríyà, káwa kóra wa lọ customary court, high court, ike ìyàwó òyìn báyìí ọ̀sẹ̀ wọn máa sọ pé Kúdírátù ọ̀sẹ̀ Fàtáì Aláròyé ọwọ́ agbé ìròyìn yẹn, Fàtáì sọ pé Kúdírátù gé oúnjẹ, Kúdírátù náà sọ pé Fàtáì fi gò fọ́ọ̀n lórí. A'udhu billah, a'udhu billah. Ẹ wàá jẹ kí wọn lọ máa dá yẹ̀yẹ́ yín sílẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ti jẹ́ mùsùlùmí. Àbí kóbìnrin wọn gbéra rẹ̀ lọ sí kóòtù kọ́kọ́kọ́kọ́, kóòtù baálẹ̀, ikú òun fẹ́ kó òun fẹ́ jáwèé, fẹ́ jáwèé láì ṣe lébẹ́lì búrẹ́dì, jáwèé fún tani. Ẹ mọ̀ pé yìgì tí Islam bá so kò sí baálẹ̀ náà tó lè já baálẹ̀ o, ńbọ ló ti ń baálẹ̀. Ọba gan ò lè já ọba bóní tí ń jọba ọba lórí kíni. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa so nǹkan papọ̀, tá ló lè já? Àfi kẹ́ fi tọ́lọ́run náà já. Gbàtàwọn èèyàn gbẹ́sì Islam yé, wọ́n máa gbéra wọn lọ kóòtù baálẹ̀, wọ́n làwọn fẹ́ já igi, baálẹ̀ ló so igi yìí tó fi wá jẹ́ pé baálẹ̀ ni ọjà yìí, májísírèètì olóso igi yìí ni tó fi jẹ́ pé májísírèètì ni ọjà yìí. Àwọn ọmọ mẹ́sẹ̀ ń so igi nínú Islam, a sì rí wọn bá ẹyin lọ Mósè tó kókó mọ̀ báyẹn. Ebi lè má mú lẹ lọ bá bàbá ẹ nígbà tí wọ́n fẹ́ fi ọ fún ọkọ rẹ, ebi lè má mú ọ lọ bá, ebi lè má mú lọ bá ń so igi. Ìgbà tó sì rí kọ́kọ́ rẹ̀ ń ṣe bí ṣe ń ṣe, ọlọ́fẹ́jọ́ sùn lè má mú yẹn náà ni. Tí ọba padà já sí kíkọ́ ọlẹ̀, yóò sì jẹ́ kọ́kọ́ rẹ̀ lọ́kọ́ ọlẹ̀. Wáyé o, wọ́n fẹ́ kó obìnrin lẹ̀, kò ní ìdí ká lọ court, kò ní ìdí ká lọ bá lè má mú kankan. Tọba ti sọ jáde báyìí, ó ti parí, kò sí kó ọkọ̀ jẹ́ yín. Wọ́n á sọ pé ìwé tó kọ́ ńkọ́, ìwé báwo tí wọ́n kọ̀wé kí wọ́n tó fẹ́ra wọn, ṣé bọ́ọ̀rọ̀ ẹnu lẹ́ fi fẹ́ra yín, ọ̀rọ̀ ẹnu náà lẹ́tùn fi túká. Sáwọn ẹlẹ́rìí wa mẹ́ kíkọ́ ọlẹ̀ kọ̀ pa dandan kọ́ lẹ́lẹ́rìí, fífẹ́ra ẹni lọ́gbọ́dọ̀ lẹ́lẹ́rìí. Ákíyèsí o, wọn náà tó gbádùn tẹ́gbẹ́ tọrọ bá ti ṣẹlẹ̀ láàrin wa àti ìyàwó rẹ báyìí, máa kọ́ ọ lẹ̀. Òun ti ẹ̀tún sẹ́pẹ́rẹ́, òun sẹ́pẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́, mo ti kọ́ ọ lẹ̀, ó ti kọ́ ọ lẹ̀ báwo, ó ti parí náà nìyẹn o, wọ́n fi ṣeré o. A sọ pé 3 minus 1 ó kù kí ni? 2. Ó tún yá ọ̀rọ̀ tó ṣe kí ni kan, mo tún kọ́ ọ lẹ̀, ó di kí ni? 2 minus 1 ó kù 1. Ó tún kọ́ ọ lẹ̀, 3 minus 3 0, máa lọ lé. Ẹ actually ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, obìnrin yẹn dánú bí mi, actually kọ̀, actually ó ti lọ. Mo rò pé yé wọn, ká kíyè sára, ká kíyè sára. Ìyàwó rẹ ó ní mọ iyì rẹ, ó ní kò bá lé tẹ́lẹ̀ náà ọlọ́gbalé, ṣé torí Ọlọ́run ló ṣe gbalé? Ebi torí ìyàwó sá. Ìgbà tó ò níyàwó, ebi wà àti àwọn bọ̀dá àtàbúrò rẹ lẹ́sùn yàrá kan tẹ́ tó bí márùn-ún nu yàrá bí ẹja nu agolo sadín. Torí pé oníyàwó ni wọ́n lọ gba rúmà pa lọ́sẹ̀ náà ọ̀jáde because ọmọ kékeré ni mo fẹ́ máa sanwó lé sí. Ha, wọ́n ló ṣera rẹ o. Torí de eléyìí, gbogbo ń tó a bá ti fẹ̀sọ̀ mú kè bàjẹ́, kò dín ọkù lọ́kùnrin wípé ọ̀sẹ̀ ìyàwó rẹ̀ kò ní kó forí jọ, kó yáfè rẹ̀. Kò sì dín wọn náà kù lóbìnrin kó sí ọkọ rẹ̀ kò ní kó yáfè rẹ̀. Nítorí pé n ti ń bẹ láàrin ọkọjá gidi, n ti ń bẹ láàrin ọkọjá gbéraga, Ntí ń bẹ láàrin ọkọ jẹ́ ìtàjẹ́, bàbá ẹ, màmá ẹ, ìwọ ọkùnrin, bàbá rẹ, màmá rẹ, ìwọ obìnrin, ariwo ọjà ni wọ́n ti dá o lẹ́yìn tí a ti fẹ́ ra yín. Tá a bá sì wọjà tá a fẹ́ nájà, ẹni tá a bá nájà là máa wò, a kì í wo ariwo ọjà. Aáwọ̀ ti ṣe fẹ́ tán láàrin ọkọ àtìyàwó nígbà tó ṣe pé gbogbo tó bá ti rú wúyẹ́ nílé yín, ìwọ ìyàwó ó ti gbé lọ fún bàbá àtìyá rẹ̀. Àá, kí ló dé? Sáwọn náà ń gbé tiwọn lọ fún àwọn bàbá tiwọn náà, àwọn ìyá tiwọn náà. Ìwọ ìyá tó ní fọmálẹ̀ kó gbélé ọkọ gbogbo nǹkan, ẹ̀ló kí lẹ jẹ lálẹ́ àná o, kí lẹ fẹ́ jẹ lónìí o, ọkọ rẹ sọ́wọ́ alẹ́ àbí òsì ní àà. Ìyá wàhálà. Tá a bá ti fọmọ, tá a ti fi fọ́kọ, á sì túlẹ̀ kọ́ lọ bọ́kọ rẹ̀. Èwo ni wàhálà? Nígbà tó ṣe kọ́ ọmọdé ni, torí kọ́ mọ́ bá ta lọ́mọdé, èèyàn ti lé lógún ọdún ẹ lọ́mọdé ni, níjẹ́ òní ọ̀wá dàgbà. Lè túmọ̀ sí pé ẹ̀yin náà má dalé ọkọ ọmọ yín. Wọ́n fún mi ròyìn kan, wọ́n lẹ́nìkan fẹ́ yàwó, ìyá wa gan mọ́mọ́ lọ́rùn, dípò kí ìyá ọgbà létí ẹ lọ, ìyá gan sílé ọkọ ọmọ. Ọkọ wa rí àsìkò kan tó tiẹ̀ fi lè wà pẹ̀lú ìyàwó rẹ̀ láàrin ijọ́ kìíní, ijọ́ kejì, ijọ́ kẹta. Ọwọ́ àti wàá rò pé òun ọkọ ìyá yìí lọ́gbọ̀n. Ọ̀dà à ń sọ̀rọ̀ aáwọ̀ láàrin ọkọ àti ìyàwó. Aáwọ̀ èsè ṣẹlẹ̀, wọ́n fẹ́ ìyàwó tuntun tuntun, ẹ̀ jẹ́ rí. Ẹ ìwọ ìyàwó mi bọ́ọ̀bì, ibi tá à ti sọ̀rọ̀ tí mo ń dì ma, ìyá rẹ̀ ní ẹ Fáwùsá. Ọba tó lọ báyà rẹ̀, Fáwùsá lọ báyà rẹ̀, Fáwùsá rẹ̀ Fáwùsá. Kí ni wọ́n pè Fáwùsá náà Yorùbá? Lárúbáwá kí ni Fáwùsá? Náà ẹ pè bó ṣe yẹ kán kátẹ pàṣìṣe wà bẹ. Kí ni Yorùbá pè Fáwùsá? Fáwùzá, Fáwùzá. So wọ́n yìí sì sọ pé Fáwùzá lédè Lárúbáwá, torí Fáwùz kì í gba dáa. Ọ̀dà gẹ́gẹ́ bí ẹ bẹ́ẹ̀ ṣe pé rìsíkọ́, rìsíkù rìsíkù ń jẹ́ ìwọ̀n rìsíkọ́. Mo rò pé yé wa. Wọ́n á pè Fáwùsá wá bí. Bí ìyá ẹsẹ̀ bí ìyá ń wò wọn ni, má bàa ń dì mọ́ ọmọ mi, àbí ẹ̀kọ́ ni. Ń bò díjọ́ kẹrin yẹn, má ṣe ti àṣùbà yìí, ọkọ kan fi aṣọ lọ́dì lọ́ba wá síbi tí ìyá wa pé ìyá Fáwùsá mo fẹ́ rí. Ọbẹ̀ rí mi bó ṣe dúró sọ fẹ́ mi, ẹ̀yin kan mo fẹ́ rí. Ìyá bá túlẹ̀ bí yóò ṣe padà wá mọ́. Ẹ̀ so láti dínà àwọ̀ ó náà dírámà ló fi ṣe o. Ẹ̀ ní ti kọ́ fẹ́ ráyà mú o. Ẹ̀ so àmọ́gbà tí yọ ọ̀gbọ́rọ̀, wọ́n fojú sọ, wọ́n fẹnu sọ, kò yé yà. Tó eléyìí túmọ̀ sí pé kí lè wọ́n má bàa dàrú, a tún gbọ́dọ̀ pọ̀ ní mímọ́ bẹ́ẹ̀ lọ. Àṣetánì wà tí máa ń da lérò, àṣetánì wà nù àwọn èèyàn tí wọ́n máa fẹ́ kílẹ̀ àwọn èèyàn dàrú. Á máa bẹ́ lọ́n gbogbo gbà kọ́lọ̀ ń dá kọ́kọ́ ṣàánú wa. Lójú ọ̀nà kílẹ̀ wọ́n má dàrú, àwọn ẹ̀kọ́ tánàbí kọ́ wa á rí pa ń lò. Kẹ́ tó wọlé ẹ ṣàdúrà kẹ́ tó wọlé. Tẹ́ bá wọlé ẹ sálámà sáwọn ìyàwó yín, ẹ fẹnu sálámà, ẹ má fi mú sálámà, ẹ gbóhùn sókè dáadáa. Gbogbo àwọn ṣayatin táwọn máa tẹ́ bá ti ọwọlé kọ́ sàdúà, ó dọ́dọ̀ ìyàwó rẹ̀ kọ́ sálámà, tí gbogbo bìlísì ó fi máa ṣẹlẹ̀, wọn ní ráyè nílé tiyín. Táwọn máa ti mójútó gbogbo eléyìí, ká sì máa na sùúrù sọ̀rọ̀ wa. Sùúrù la fi lè bóbìnrin gbé. Tá a bá máa fi sùúrù sọ̀rọ̀ wa, kò sí tàbí ṣùgbọ́n àní fẹ́ yánpọnyánrin kù lọ́ọ̀dẹ̀ wa nígbà kankan. Ọlọ́run kọ́ dákun kó bá wa tó àwọn ilé wa. Ọlọ́run ẹlẹ́dàá wa, àṣetán tí máa da lérú má jẹ́ ó ráyè nílé ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn ẹni títí ṣe dáadáa nínú àwọn ìyàwó wa, Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti tẹ̀síwájú pẹ̀lú dáadáa wọn. Àwọn títí ṣe dáadáa nínú àwọn ọkọ wa, Ọlọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́ kó lè tẹ̀síwájú pẹ̀lú dáadáa wọn tí wọ́n ń ṣe. Àwọn òbí tí ń ran àwọn ọmọ wọn lọ́wọ́ láti ilé ọkọ gbé, Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Àwọn tí ò tí ì máa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ràn àwọn náà lọ́wọ́, wọ́n lè máa ràn àwọn ọmọ wọn lọ́wọ́ Láti rí ilé ọkọ gbé. Ọlọ́run ẹlẹ́dàá wa, àwọn òbí tí ń ran àwọn ọmọ wọn lọ́wọ́ láti di àwọn ìyàwó wọn mú, Ọlọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Àwọn èyí tí ò tí ì máa ran ọmọ wọn lọ́wọ́ láti di ìyàwó wọn mú, Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́ kí wọ́n lè máa ṣe dáadáa. Àwùjọ wa, Ọlọ́run kó bá tún ṣe. Gbogbo tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba ẹlẹ́dàá kó bá yí padà sí dáadáa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.
آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء.